Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
And like Iyabo, I can categorically say now that Iyabo Ojo is behind it. Iyabo Ojo. Ah. Mi fẹ́ sọ̀rọ̀. Ẹ máa love and like. Ẹ máa love and like. Love and like, please. What content? Mi rí full kinní yẹn. Wọ́n kàn bá mi cut picture ni. Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi wá full kinní yẹn. Wọ́n bá mi cut picture yẹn ni. Okay, the one Iyabo posted, the date was last year. Ẹ jọ̀ọ́, ẹni tó sọ pé last year date ló wà lórí post yẹn, ẹ bá mi send ẹ. Ẹ bá mi send ẹ. Tá bá ti wọ Facebook, love and like, tá bá mú fídíò ìwálẹ̀, that's it. Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn, but mo fẹ́ sùn. Okay, so the day ọmọlóore. So date tó wà ń bẹ̀ was last year and she reposted it again. Ẹ bá mi send ẹ. Àdé a máa bára mú nǹkan lẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀yin TikTok, if you are following me on Facebook, mo ti gbé fọ́tò kan síbẹ̀, ẹ lọ screenshot ẹ̀. Yeah. Tá bá ti wọ 500, máa bẹ̀rẹ̀. Good morning, everyone. Thank you for your. Please don't send it on this phone. Ẹ jẹ́ kí n fún yín ní ẹ̀yin tẹ́ ẹ send nǹkan sí WhatsApp mi. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa send ẹ̀ sí quick quick, because phone tẹ́ ẹ send nǹkan sí yẹn mo fi ń ṣe show bye bye. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà. Ẹ bá mi send ẹ̀ sí WhatsApp yìí. If you have anything to send to me. The result is fake. Uncle Ajetumobi, God bless you. Only the date on the result is 23 of 23rd of October 2023. Ìyábọ̀, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Olórí burúkú, awó yíyan. Aláyé bàjẹ́. Aláyé bàjẹ́, olóṣì. Ṣáwàlà ṣé Mohbad ló tún fẹ́ fi ìkanra Chris Daniels mú? Jẹ́ kọ́ lọ. Ìyábọ̀, tell your alleged alábàásùn ẹ̀, tell him to go and pay Mohbad's money. Ìtorí mo ti sọ pé jẹ́ Mohbad lówó lánàá, wèrè lọ gbé, ó lọ gbé DNA síta. Ṣé wọ́n mọ tẹ kó bá nì? Ṣe é pé mo sọ pé mi ní gbé fọ́tò ẹ̀ síta tẹ́lẹ̀? Now, Kàfáyà Olóyèdé, that is the lawyer tí Wùnmí lọ bá. Kàfáyà Olóyèdé, ẹ jẹ́ kí fún yín nọ́mbà tẹ́ máa bá mi send kìíní ẹ̀ sí. Màá wá gbé síta. Ṣé ń gbọ́? À gbé síta kí Ìyábọ̀ wá question mi. Ẹ lọ sí chamber yẹn, kẹ lọ bí Kàfáyà Olóyèdé. Inú ẹ̀wẹ̀ ni Kàfáyà Olóyèdé wà. Ẹ jẹ́ kó parọ́ pé Bùkún wà bóun. Ẹ jẹ́ kó parọ́ pé Àǹtí Kẹ́mi, màá fún yín nọ́mbà tẹ́ máa pè mí. Ẹ máa fún yín nọ́mbà, ẹ jẹ́ kí fún yín nọ́mbà. Ẹ má pè mí síbẹ̀ ẹ̀ mo fi ń ṣe show. Tí n bá gbé fídíò yẹn, máa tún lọ. Ẹ ń wò mí, Àǹtí Kẹ́mi, ẹ jẹ́ kí fún yín nọ́mbà tẹ́ máa pè mí sí àbí tẹ́ máa send nǹkan tẹ́ fẹ́ send sí mi sí. Ṣẹgbọ́n mà? 07426926313. Àǹtí Kẹ́mi, ẹ bá mi, ẹ add mi sí WhatsApp ń bẹ̀ yẹn, kẹ́ send ẹ̀ sí mi. 07426926313. Àǹtí Kẹ́mi, tẹ́ bá ń gbọ́ mi, 07426926313, 07426926313, 07426926313. Aunty Kemi, please add me on WhatsApp and send it there to me. Now, kí ni mo fẹ́ fàyọ? Ṣẹ́tírí Ìyábọ̀ Òjó is the beginning. Ẹ má worry, ẹ má wò mí bí ẹ̀yin tí TikTok, ẹ má wò mí bí. Màá gbé fọ́tò yẹn sórí wall mi ní TikTok. Ẹ lè rí àtorúkọ girl yẹn, ẹ lè rí later. Ṣe ti gbọ́? Ẹ̀yin tí TikTok, kò ní gbogbo wọn ti ń béèrè Facebook account mi. Ẹ má worry, ẹ dúró síbí báyìí. Ṣe ti gbọ́? Màá gbé fọ́tò yẹn wá fún yín lórí TikTok. Then àwọn TikTokers wa, àwọn tó ń wá justice for Mohbad, wọ́n máa pick fọ́tò yẹn, then they can post it everywhere. Let's challenge her to come out, kó sọ pé òun ò rí Wùnmí lọ́n the 21st, àbáwọn ò ṣe DNA.
Àbí DNA result will come back negative. Yeah. Now, Ṣẹ́rí Ìyábọ̀ Òjó is the author and finisher of this justice for Mohbad. She ruined the justice for Mohbad. Honestly, when justice ìgbà tó pa Mohbad, ṣe ń gbọ́ mi? Kí ni reason tí Wùnmí ṣe lọ bá Gistlover? Because Wùnmí mọ̀ pé Ìyábọ̀ Òjó àtàwọn kan ní Gistlover. Ṣé ń gbọ́ mi? Kí Wùnmí dẹ̀ tó lọ bá Gistlover, ó lọ bá ọmọ Ìyábọ̀ obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ìtorí ẹ̀ lẹ fi rí pé níjọ́ tó ṣe surprise birthday fọmọ yẹn, Wùnmí wà nínú ibẹ̀, ó wọ pink dress, ó dé kíní àwọn Muslim, ó fi scarf borí. Ṣé ń gbọ́ mi? Ó fi scarf black dúdú borí. Immediately tí bàbá yẹn gbé fídíò yẹn lọ́ba, wọ́n mú fídíò yẹn wálẹ̀. Mo ti wá bí fọ́tò yẹn títí títí, queen screenshot ẹ̀ mo rí. Ìyábọ̀ mọ, ó lè mọ Wùnmí ṣe pé Wùnmí àtàwọn ọmọ ẹ̀ wọ́n jọ ń gbégbó, wọ́n jọ ń gbé cocaine fún Naira Marley ni. So wọ́n ti mọra wọn, gbogbo wọn ti dọ̀rẹ́. Naira Marley dẹ̀ ó ń cross fuck gbogbo wọn pọ̀ ni. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention. Bone of contention wá ní pé ìgbà tí kinní ìbẹ̀rẹ̀, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá rántí pé Ìyábọ̀ ò tètè dá sí, ó wojú ilẹ̀, ó wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ rí pọ́kọ òun, àwọn sì ní balance táwọn fẹ́ sọ fún Mohbad tán tí ì san. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá dẹ́kọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Olórí burúkú wọ black bonnet tó yẹ pé òun náà máa fi ṣèṣì kó ẹgbẹ̀yìn. Ó wọ black bonnet tó bọ́ tanjọ́ náà. Ṣẹlẹ̀ pé gbogbo akọ́lá sọ pé Elégùṣì ló lọ́mọ. Ọmọ Ìyábọ̀ ló kọ́kọ́ dárúkọ Elégùṣì sínú case. Ó lélégùṣì ò lè sọ pé òun ò mọ Sam Larry. Ìyábọ̀ tó láti sọ bẹ́ẹ̀ because gbogbo wọn jọ ń jẹun nínú abọ́ kan náà ni. Gbogbo wọn mọra wọn. Àwa ní ará àta tá a mọ bó ṣe ń lọ. Ó fi full chest ẹ̀, ó fi call out Elégùṣì. Abẹ́ gbọ́ mi? Now, ìgbà tó call out Elégùṣì, the second day, Elégùṣì bọ́ta kíákíá, ó update, ó lóun ò mọ kankan pa ẹ̀. Ìyábọ̀ Òjó tún lọ gàràràrà, ó dárúkọ Naira Marley just because they are looking for where to shift the debt. Ṣé ń gbọ́ mi? Ó dárúkọ Naira Marley, ó rí i pé àkó yẹn jẹ. Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ attack Naira Marley, but èmi, from day one, mo attack Naira Marley because mo ní gbogbo evidence tí mò ń rí. Ṣé ń gbọ́ mi? Mo ní gbogbo evidence tí mò ń rí. Mo ní Sam Larry ni mò ń rí bíbáyìí. Kán lọ yọ fídíò tí Naira Marley ti bully Mohbad physically. Mo nígbà yẹn ni máa attack Naira Marley. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi tún dìyẹn mú. Ìgbà tí Very Dark Black Man kọ́ lọ́ọ́ bá mi dá sí níbi tó wà, ìgbà tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní fún wa ní critical analysis lórí ọ̀rọ̀ Mohbad, Ìyábọ̀ bínú. Ìgbà tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ DNA, Ìyábọ̀ bọ́ta, mistakenly, unknowingly, Mohbad kó wọnú Ìyábọ̀. Ìyábọ̀ sì sọ, ó jẹ́ kó yé wa pé kò ń ṣèjà Mohbad lòun ń bá Naira Marley jà. Ó lóun ti máa play video yẹn, mo kàn fẹ́ jẹ́ kí video waste time wa ni. Ó lóun ó ní ṣé kò ń ṣe Naira Marley yẹn tí mo ti mean tipẹ́, tí n bá rán àwọn biological children mi lọ síbẹ̀ àtàwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ mi, adopted children mi, ó máa ń fún wọn ní gbó jẹ, ó máa ń fi gbó rán wọn níṣẹ́. Gbogbo wa dibẹ̀ yẹn mú. A ní what? So ìjà ara ọmọ yìí ló ń jà. Àti ìgbà yẹn ní gbogbo abiyamọ ayé ti kẹ̀yìn sí. Ìjọ yẹn ní gbogbo èèyàn kẹ̀yìn sí pé definitely you are fighting your own battle. You are using Mohbad's death to fight your own battle with Naira Marley. Ibẹ̀ yẹn ló ti ṣiṣẹ́, ó sì sọ. Ẹ bá mi dibẹ̀ yẹn mú. Mo wá lọ gàgàgàgàgà. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA, Wùnmí ò ní effrontery láti bọ́ta sọ̀rọ̀ DNA. Ìyábọ̀ ló ń ṣe agbẹnusọ fún. Ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ máa sọ̀rọ̀, ó ní Wùnmí sọ pé gbogbo fídíò yẹn máa wá play fún yín o níjọ́ tí n bá ní time, tí n bá gbójú síta.
Ìyábọ̀ Òjó ló ń gbẹnu Wùnmí sọ̀rọ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA. Ìyábọ̀ Òjó jẹ́ kó yé wa pé Wùnmí ìjọ yẹn, ó ń sọ sarcastically ni ó ń sọ, ó dẹ̀ ń rẹ́rìn-ín, omijé ẹkún bàbá oníbàbá, nǹkan tó ń dun abiyamọ tòótọ́. Ìyábọ̀ dẹ̀ ń sọ, ó dẹ̀ ń fi bàbá yẹn rẹ́rìn. Ìyábọ̀ sọ́njọ́ yẹn, ó ní Wùnmí ò sọ pé òun ò ṣe DNA o. Ó ní ṣùgbọ́n Wùnmí sọ pé owó bàbá ni kí bàbá lọ fi ṣe DNA yẹn. Èmi gangan fúnra mi, number one, mo jáde, mo ní anywhere, mo ní màá sponsor bàbá láti ṣe DNA yẹn. Àwọn èèyàn náà inbox mi lóríṣiríṣi, wọ́n ní tí Wùnmí bá ti ready, àwọn sponsor DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó rí pa ready láti sanwó yẹn. Ó tún bọ́ta padà lẹ́lẹ́kejì. Ṣé gbogbo yín rántí? Ó tún sọ statement pé Wùmí sọ pé ibi mẹ́ta lòun ti fẹ́ ṣe DNA o, pé kò ń ṣe Nàìjíríà nìkan. Ó lóun máa ṣe ní London, òun máa ṣe l'Amẹ́ríkà, òun máa dẹ̀ ṣe ní Nàìjíríà. Gbogbo wa tún bọ́ta, a tún sọ pé a ready sẹ́, a máa kówó sílẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó tún padà wá lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè. Ṣé gbogbo yín rántí? Gbogbo fídíò yẹn ni máa paste síta fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyábọ̀ tún bọ́ta lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè DNA. Ó ní family problem wọn ni. Ó ní bàbá go ò ní right. Ó ní because ìgbà tí Mohbad wà láyé, Mohbad ò kò jiyàn paternity Liam. Ṣe ń gbọ́ mi? Ọ̀rọ̀ mẹ́ta yẹn ló wá sọ. Ṣùgbọ́n Ọlọ́run tó ń sebẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀, àwọn èèyàn bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn bí irú àwa yìí àti gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, bẹ́ẹ̀ tí ẹ̀ gbójú síta tẹ sọ̀rọ̀, ẹ̀yin Ọlọ́run àtẹ̀yin tẹ jẹ́ igi lẹ́yìn ọgbà wa, ẹ̀yin tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa analyse, ìtorí à give up lórí ọ̀rọ̀ yẹn. 3 weeks ago ní February, Fálànà wá pé Wùnmí, ó sọ pé káwọn tiẹ̀ tó bẹ̀rẹ̀, káwọn tó mọ ibi táwọn máa dojú case sí, ó ní kí Wùnmí lọ ṣe secret DNA. Ó ní so that àwọn á mọ nǹkan tó ṣẹlẹ̀. Kó tó sọ fún, ó béèrè question kan lọ́wọ́ ẹ̀: Ìyábọ̀, ṣé Wùnmí ò gbé ẹ débẹ̀ ni tó fi wá lọ repost old DNA results lánàá, just because mo sọ pé gbèsè tẹ́ ẹ jẹ Mohbad tí wàá tọkọ ẹ jẹ́ tẹ̀ sanwó, pé mo fẹ́ rí receipt? Tó o bá dẹ̀ fún mi receipt yẹn, ojoojúmọ́ ni mo máa call ẹ out until you give me that receipt ipò sanwó pé fún Mohbad. Olè ní ẹ, olè ní Paul, òrógùn ológun dàyàdé ní Paul, àparí ó ṣorí bíi sí ti kẹ̀kẹ́. Olè ẹ tí ó ti pẹ́ tẹ́tí lu jìbìtì fẹ́yàn, eléyìí ló máa fi ṣàṣemọ́. Tí Paul ló bá mú receipt pé òun sanwó pé wá fún Mohbad síta, owó yẹn ẹ máa fi wo àìsàn, ẹ máa fi wo cancer ni. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, ní last month, falafala bí ọ̀rọ̀ ọba arọ, falafala tó pera ẹ̀ ń Fálànà, ó wá pe Wùnmí, ó ní, "Wùnmí, are you sure 100%?" Let me quote bó ṣe sọ nìyẹn. "Wùnmí, are you sure Liam is 100% Mohbad's son?" Wùnmí sọ pé, "I cannot answer that question, sir." Ó ní, "To be honest, sir, I am not sure." I quote Falafala, ó lè gbé mi lọ sí court. Falana wá sọ fún pé, "I'm not gonna front this DNA. I don't want my face to be out there in case it is not right." Only you are gonna go for a secret DNA. I will tell you where to go and do it. Ó dẹ̀ sọ fún. According to ẹni tí ìyá Mohbad àti Wùnmí rojọ́ fún, mo sọ fún yín pé satellite mi inú ilé yín ló wà. Satellite mi ara yín ló wà. Ó kàn wá unfortunate, wọ́n kàn jẹ́ kí n cast lọ́ọ̀yà yìí láàárọ̀ yìí because mo fẹ́ protect ojú ẹ̀ ní iṣẹ́ ẹ̀ ló ń ṣe, but unfortunately wọ́n jẹ́ kí n cast ẹ̀ láàárọ̀ yìí. Kàfáyà tó lóyèdè wọ́n oṣù àwẹ̀ táwa yìí, kó wò ó pé wọn náà máa lọ́mọ láyé.
Mi mọ̀ bí yóò ti lọ́mọ àbó tí lọ́mọ Kàfáyà tó lè yege. Wò ó pé oṣù àti àwẹ̀ táwa yìí, mo ò ní kó bọ́ síta, ṣùgbọ́n tó bá ń pè ẹ́, I want you to say your truth. You don't have to give the result to anybody, but I want you to confirm if Wunmi come to your office to make a DNA, àbẹ́mi ń parọ́. Kafayat, your face is out there now, and please don't drag Kafayat. Ẹ má drag ẹ. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe, ọ̀gá ẹ̀ ló ní kó go ahead. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo kàn gbé ojú yẹn síta láàárọ̀ yìí pé if they continue to dare me, I will continue to bring a lot of things out. Èmi máa fẹ́ reserve àwọn nǹkan kan ni pé no, but DNA tí Ìyábọ̀ lọ fi síta lánàá yẹn, ó push me láti gbé ojú àtorúkọ ẹn tó tí mo tó lọ ṣe kíní yẹn lọ́dọ̀ ẹ̀. Now, Fálànà wá, Fálànà ló ní kó lọ síbẹ̀ yẹn. Fálànà wá ní kó lọ sí chamber yẹn on the 21st, gẹ́gẹ́ aago 4:30. Ṣé ń gbọ́ mi? According to àwọn tí Wùnmí rojọ́ fún àtìyá Mohbad, Wùnmí pé lọ́ọ̀yà yẹn, ó sọ pé òun ń bọ̀. Ó ní ṣéyàn kankan ò sí ń bẹ̀. Ṣé máa pé mi tí ìsọ̀lẹ̀ fún yín látijọ́ yìí? Aláwọ̀ ọ̀rọ̀ kan wà, mò ń ṣẹ́nu kò ní máa gbé yín débẹ̀. Wùnmí, ipa ṣírí ò ní tú lórí ìkànnì. Pèmí lọ́mọ àlè. Kò sí nǹkan tí mo dáwọ́lé tọ́lọ́hun ọba mi bá ti tì mí lẹ́yìn. Àníkẹ́ lọ pọ̀ sí wá, ẹ̀ tí pọ̀ tó. A máa fi yín ṣàtẹ̀gùn. Bàbá Mohbad máa fi yín ṣàtẹ̀gùn tó máa débi ìṣelógo ẹ̀ ní. Àfi tọ́lọ́run bá ní ó kọ sínú Bíbélì pé kẹ́ máa pa ọmọ ológo. Àfi tọ́lọ́run bá sọ pé ọmọ tó bá da síyàwó, kíyàwó pa jẹ. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, èmi nìkan kọ́ mo dá dúró. Ọba mi tó sọ pé máa lọ, mò ń wẹ̀ yẹn, máa lọ. Èmi ni, èmi ni, èmi ni mò ń jẹ́ Ọlọ́run tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù. Mo ò bẹ̀rù any freaking nuisance. The only person I fear is my God. Let heaven fall. Let my father come out from the grave. Let my mother come out from the grave. Kó sọ pé BJ má ṣe kinní mọ́. Màá ní kán lọ jókòó, kán take several back seats until I get the result. Tí n bá dáwọ́ lé nǹkan, tí n bá rí result, mo kì í padà. I swear with my living God. Tí n bá dáwọ́ lé nǹkan, tí n bá rí result, mo kì í padà. Kí gbogbo ayé wà against mi, màá dúró lórí òótọ́ yẹn, màá dúró. Mo rí nǹkan tẹ́ lè ṣe. Ẹ gbàgbé. Wùnmí pé lady, ó sọ pé ṣé kò sẹ́nì kankan lọ́fíìsì, òun ń bọ̀. Ó lóun hope pé falàfà láti pè é. Lady dẹ̀ sọ pé kó máa bọ̀. Wùnmí débẹ̀, Uber lọ gbé lọ. Wọn ò fẹ́ gbé mọ́tò because whenever she's going somewhere, she disguise. Wùnmí, mo ti rí gbogbo bó ṣe máa ń múra. Mo tún sọ fún ẹ lọ́sàn-án, Wùnmí, tó bá bí pọ̀n rí ìyá láyà ẹ̀dá, tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló bí ẹ, gbé Liam kò rìn ní gbogbo ayé, wọ́n á gba Liam lọ́wọ́ ẹ̀, wọ́n á gérun Liam. I swear with my living God, this is not a threat, it's a statement of fact. Wùnmí, tó bá bí ìyá láyà ẹ̀dá, tó bá mọ̀ ẹ́ pé o náwọn bàbá nígbẹ́jọ́, gbé Liam kò ṣe má ṣe live video, gbé Liam kò rìn sáwọn ibì kan, gbé Liam padà kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, gbé Liam kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Tí wọn ò bá gérun Liam, kò pè mí ní bàbá ńlá ọmọ àlè. Ó pe woman yìí, ìyẹn Kàfáyá. Ó ní ṣéyàn wà nílé, ó ní ṣéyàn wà lọ́fíìsì ẹ̀, ó lóun ti ń bọ̀. Ó dẹ̀ débẹ̀ lóòótọ́. Ó bọ́lẹ̀, ó disguise, ó faṣọ alájà bojú, ó dé face cap, ó dé kinní yẹn, ẹ lè mọ̀ pé òun ni. Ó lo nose mask. Ìyá Mohbad àti Liam ló kó bá. Ṣé ń gbọ́? Ìyá Mohbad, kò ṣe pé wọ́n ń sọ o. Báwọn tèmi ṣe rí ìyá Mohbad, ṣe pé gbogbo ayé ló ti ń wò wá sí, and many people are very, very interested in this case. So anywhere tó bá ti cite anything, they are sending to me with, let me tell you, with evidence. Ṣé mo mọ lọ́ọ̀yà yìí ni?
Mi lọ sẹ́kọ̀ọ́ náà, but wọ́n gbé gbogbo information ẹ̀, wọ́n gbé ibi tó ti lọ ṣe and everything, àtọ́jú ẹ̀, wọ́n gbé fún mi. Facebook, love and like. Wùnmí ṣọlọ́wọ́ tó fi ń flag yẹn, ó máa fi gún ìyá ẹ̀ lọ́bẹ̀ pa ni at the end of the day. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, ó máa gún ìyá ẹ̀ pa ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Wọ́n ní cover face like lágbájá, òun ni Mohbad ń bá wí. Now, kí ni mo fẹ́ sọ? Bó ṣe gùnkè, wọ́n ti pèèyàn láti hospital yẹn, that is Ìwòsàn Lagoon Hospital. Tèmilọ́lá, God bless you. Wọ́n ti pèèyàn láti Ìwòsàn Lagoon Hospital ipe kí yẹn mú òwú tó fi ń kó ẹnu, tó fi ń kó tọ́kó mu wá. Wunmi did not go to that hospital. Ṣé yẹ yín? Ẹ má mix it up. Wunmi ò lọ sí hospital yẹn. Ṣé ń gbọ́ mi? Ọmú kíní swab yẹn, ọmú wá fún Wunmi ní ibẹ̀ yẹn ni. Wọ́n dẹ̀ kó itọ́ ẹnu, sorry, wọ́n kó itọ́ ẹnu ìyá Mohbad, wọ́n dẹ̀ kó itọ́ ẹnu Liam. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kó itọ́ ẹnu yẹn tọ́tọ́ lọ, orúkọ tó fi ṣe DNA yẹn is Kafayat Olóyèdé. Kafayat Olóyèdé ló fi ṣe DNA yẹn. Yes, wọn ò lórúkọ Wùnmí, orúkọ lọ́ọ̀yà yìí ló fi ṣe DNA yẹn, Kafayat Olóyèdé. Màá gbé yín débẹ̀ sẹ́. Mo ti ń work on kí n rí result yẹn gbà. Tí n bá rí gbà, because mo sọ fún yín pé it is a confidential thing, it is gonna be difficult for them to give it to me, but tọ́lọ́run bá sọ pé mo rí gbà, ibi kí tí n bá rí gbà, mo promise ẹni tó bá fún mi ní ₦1 million, ₦1 million. I know not, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Lagoon Hospital, tẹ́ bá ń wò mí báyìí sìn, Kàfáyà àti Olóyèdè, on the 21st of February, wọ́n wá ṣe DNA pẹ̀lú orúkọ yẹn. ₦1 million fẹ́ni tó bá fún mi ní result yẹn. Mi lè gba result because it is confidential. Am I communicating? Ẹ jẹ́ ká máa sọ lọ. But peradventure, never say never. Tí n bá rí gbà, ₦1 million ni màá fún ẹnìyẹn. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wùmí ò lọ sí Lagoon Hospital yẹn because wọ́n dá mọ̀, then kò ní fẹ́ forúkọ ẹ̀ ṣe. Ṣe ń gbọ́? Because ó ń bẹ ṣàmì pé ó mọ̀ pé gbogbo èèyàn ló mọ case tó ń lọ. Ṣe ń gbọ́? Now, ìgbà tó wá gba swab yẹn tán mu lọ, orúkọ Kàfáyàt lọ fi sí. Kíní yẹn dẹ̀ come back níjọ́ tí mo ló come back, mo bọ́ta, mo sọ fún yín. Ṣe rántí? Mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but wọ́n wá ń fi rọ́bò tọ́ mọ́lẹ̀. They kept telling me I'm lying. Ṣe máa pé mo kàn sọ story ni, mo sọ bí tó ti lọ ṣe, mo dárúkọ hospital, but the more they are coming out, mo ní Wùmí lẹ fẹ́ kó báyìí people yìí. Mi kí like kí n máa la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀, but wọ́n fẹ́ bayé Wùmí jẹ́, wọ́n fẹ́ bayé Wùmí jẹ́. Lọ́sọ̀ bá ṣe pé wọ́n fẹ́ bàjẹ́ ni, wọn ò ní fẹ́ máa fi rọ́bò tọ́. Èmi tí mo lè sọ pé yàn lọ ṣe DNA, tí mo fún yín lórúkọ, tí mo ń dárúkọ date, tí mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad níbẹ̀ yẹn jọ yẹn lọ ti mú Tecno tuntun ńlá wá fún. Inú ọ́fíìsì yẹn lọ ti mú Tecno wá fún. Ìyá Mohbad béèrè lọ́wọ́ mi pé ta lẹni yìí tó mú Tecno wá? Wùmí sọ fún pé kó má worry, ó ní kó gbójú ipò rẹ̀ òun ni. Abẹ́ gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad sọ pé ta ló mú fóònù wá fóun? Ó ní kó má worry. Ìyá Mohbad, wọ́n fún ẹ Tecno phone tuntun, ẹ bọ́ síta kẹ́ sọ pé mò ń parọ́. Wọ́n dẹ̀ gbé kinní yẹn lọ. Gbogbo ọjọ́ tó wá gbé lọ ni Wùmí wá ń pè, ẹjọ́ ṣó ti jáde? Ìjọ́ tí mo bọ́ta gan pé ó ti jáde, ó fẹ́ pé Kàfáyà pa, ó fẹ́ pé Kàfáyà pa. Àbí kò yẹ yín? Ó wá ń wò ó pé báwo ni mo ṣe get kínní. Ìyá Mohbad, òun àti ẹ̀ ń jà o, olórí burúkú yìí o, ó bá ìyá Mohbad fa wàhálà o. Hello, ẹ hold on, ẹ jọ gbogbo yẹn, hold on. Ẹ okay, ẹ̀hẹ́n, kí ló tún sọ? Kí ló tún sọ?
Ti last year ni, ti last year ni a ti rí 23rd of October last year ni, last year ni. No, ti last year ni. Ti last year ni. Okay. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ máa pè yín. Yeah, ẹ ṣe ọ̀nkú mi. Yeah, bye bye bye. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Now, ó wá ń pè lójoojúmọ́ pé ṣó ti jáde, ṣó ti jáde. Èmi dẹ̀ ti information ti jáde fẹ́mi pé ó ti jáde ni mo bọ́ tanjọ́ ẹ̀, mo gbé fún yín. Ṣé ń gbọ́? And that was it. Mo mẹ́nu kúrò ńbẹ̀, mo bọ́ tanjọ́ kejì, mo bẹ̀rẹ̀ sí sọ topic mi. But those nuisance, àwọn atọrọjẹ, àwọn bunch of beggars, àwọn bunch of jobless lunatics tó pera wọn ní Apọkọjáyé group, Àṣànà group, tí Ìyábọ̀ Òjó lead wọn, they kept on coming out to use lies to cover truth. Wọ́n fi rọ́bò tó mọ́lẹ̀ tí ò dẹ̀ possible, tí ò dẹ̀ possible. Àbí nǹkan tí mo sọ yẹ yín? The more tó ṣe ń sọ, inú ń bí mi, because mo like kí n róòótọ́ kí n má lè sọ. Wọ́n fi rọ́bò tó yẹn bọ̀, inú ń bí mi, mò ń jáde, mò ń debunk wọn. Wọ́n ní wọ́n pe ìwòsàn hospital, wọ́n ní wọ́n sọ pé wọ́n ń ṣe DNA. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ bá mi walking kẹ́ lọ síbẹ̀ pé ẹ fẹ́ ṣe DNA. Tẹ́ bá fi sí Google, Google ò ní gbé nǹkan tí ò exist. Odindi Lagoon Ìwòsàn hospital, tó bá yẹ pé wọ́n parọ́ sórí Google ni. Ṣẹ́rí hospital is a very big hospital. Wọ́n wà ní Ìkòyí, wọ́n wà ní Lẹ́kí, wọ́n wà ní Ìkẹjà. It is not ṣeré-ṣeré hospital. Àbí kò yẹ yín? Wọn ò ní gbé nǹkan tí ò real sórí social media, sórí Google. Wọ́n dẹ̀ gbé sórí Google nìyẹn. Tẹ́ bá type wípé hospitals that do DNA in Ìkẹjà, Awolowo Way, Ìwòsàn hospital ló wà ní number 2. Mo dẹ̀ ṣe ń jọ yẹn, mo ní káwọn èèyàn lọ wò ó. Wọ́n tún bọ́ta. Ìgbà tó tún bọ́ta, wọ́n tún sọ pé ẹ èmi ò lọ chamber kankan. Mo tún gbórúkọ chamber síta. Èmi ń challenge wọn sí. Tó bá nírọ́ ní gbogbo nǹkan tí mò ń sọ sẹ́, ẹ jẹ́ kí Ìwòsàn hospital àti Lagoon, ẹ jẹ́ kí chamber Kàfáyà àti Ìwòsàn hospital, ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́ náà, ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́. Àbí nǹkan tí mo sọ yé yín? Now, that is not the bone of contention. A dẹ̀ ti sọ̀rọ̀, mo ti mẹ́nu kúrò ńbẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá di àárọ̀ yìí, bí ṣe bẹ̀rẹ̀ chat, àǹtí mi kan comment pé BJ, Ìyábọ̀ Òjó ti gbé DNA result kan síta lánàá o, ipe ó sọ pé irọ́ ló ń pa, pé positive ní DNA. Ah, Ìyábọ̀, I am highly disappointed in you. Kí ló fẹ́ gain? Ìyábọ̀ bímọ ọkùnrin, èmi náà dẹ̀ bímọ ọkùnrin. Kí ọmọ ẹ kó marry lọ́la, God forbid, kíyàwó ẹ wá kú, ìwọ alára gbígbẹ, ṣara ṣara gíẹ́gíẹ́ bíi vulture, kọ́ta ìyàwó ọmọ ẹ wá kú lọ́la tó jẹ́ ọkùnrin. Ìwọ yìí, mo mọ ara tó lè dá, mo mọ nǹkan tó lè ṣe. Ìwọ ló wá èdè pé ká má get justice Ìyábọ̀. Ìgbà tí mò ń ṣe show yẹn lọ, àǹtí mi kan comment, ó ní BJ, wọ́n mà ti gbé result mi síta, wọ́n sọ pé nǹkan tí Wùmí lọ ṣe ó positive. Mo ní kò possible. Mo ní tẹ́ bá dẹ̀ fẹ́ believe yẹn, òun ni first video tó mú wálẹ̀ yẹn. Mo ní ẹ believe ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá ń sọ lọ, ẹnìkan náà tún wá confirm. Mo ní okay, ẹ bá mi send the evidence, because when you see me coming out, I don't just come out to rant, I come out with evidence. Mo ní I'm not still gonna talk, ẹ fún mi evidence ibi tí Ìyábọ̀ ti sọ. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ lọ sórí Instagram ẹ̀, mo ò rí bí tó ti gbé sí. Ó wá send ẹ̀ sí mi, ó wá jẹ́ pé orí Facebook ẹ̀ ló ti gbé sí. Ìgbà tí mo wá wò ó, gbé Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan, máa post ẹ̀ fún yín tí n bá ṣe tán. Ó gbé Mohbad, ó gbé gbogbo ẹ̀, ó gbé DNA result yẹn sí. Ìgbà tí máa wo DNA result yẹn, ibi tí mo ti ń kà á lọ, lèèyàn kan ti comment náà pé BJ, ignore it. Ipa àwọn ò mọ nǹkan tí Ìyábọ̀ ṣe lọ repost ẹ̀ lánàá. Ipe result 2023 ní October 2023. Ẹ jọ, ìgbà wo ló ń ṣe? Oh my God, ṣe rí pé àwọn people yìí, they are doing a lot of damages behind the curtain. So definitely, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ DNA, Wùmí ti lọ ṣe, wọ́n ti lọ forge secret DNA tó pé tó sọ pé positive. Tó bá jẹ́ pé lóòótọ́ DNA result tí mo bá tí Ìyábọ̀ post lánàá yẹn tó ti ṣe láti October, tó bá jẹ́ pé lóòótọ́ ló positive, why tí Wùmí ṣe lọ ṣe another DNA? Why tí Wùmí ṣe sọ fún Falafala pé òun ò sure pé Mohbad ló lọ́mọ? So ìyẹn ló lọ ṣe tẹ́lẹ̀ tó fẹ́ fi wá tù wá lójú pé positive. Ìyábọ̀ dẹ̀ ní àyà, ó dẹ̀ post result yẹn again, result last year. Ṣáwọn people is stupid ni? Ṣáwọn people is daft ni? Ṣé wọ́n think pẹ̀lú ìwòdì wọn ni?